Màmá mi tí nǹkan ń ṣe sọ fún yín pé àwọn ti wà òkè. Ẹ̀mí lè díẹ̀ jókòó síbí, ẹ̀ ń sọ pé wọ́n wà òkè.
I'm sorry.
Àsìkò ti tó.
Ó dẹ̀ sọ́ra ẹ di Mr. Charity. Òun fọ́ owó lọ́tún, òun fọ́ owó lọ́sẹ̀, ṣe gbogbo ẹ̀ yàlà yóò lò, yàlà yóò lò. Wọ́n wù ẹ́ láwò sunkún, ó dẹ̀ ń wọra ẹ láwò rẹ́rìn.
Ṣé o ò lérò pé ká lọ rí grandma?
Grandma.
Kí dùgbẹ̀dùgbẹ̀ tó ń fì lókè yìí kó wá bí wọ́ sí, kó wá bí wọ̀ sí i.
Iṣẹ́ mi máa bọ́ sí mi lọ́wọ́.
Lágbára Ọlọ́run.
Contract máa jẹ́ tèmi.
Dáadáa.
Kókó nǹkan tí mo fi ń ṣe nìyẹn o.
Sir.
You are not talking.
CEO, sir.
Shut up! Leave his office right now!
I am 5 weeks pregnant.
Ẹ mọ̀ wípé èyí tí wọ́n ń ṣe lóró, ẹnìkan ò gbọ́dọ̀ ṣe lọ́ba. Béèyàn bá ṣe lọ́ba pàápàá, ó lè fa àkúfà láàrin ẹbí yín pàápàá.
Òkúta ẹ̀sìn ẹsẹ̀ ti yọ síta, ara ti sọ́pàyà ẹ̀.
Ojúkòso ń bínú lọ́wọ́ wá kú mọ̀rí tí ń lọ rèé ya gbòòrùn. Ẹ mọ̀ pọ́ba kò so tó wọlé lè fa gbòòrùn dání.
Mi ò rẹ́ ní tò.
Ó rí kí ni?